Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Oòduà gbé gbogbo wa o.
Àṣẹ.
Nǹkan tá à ń wá, ó máa jẹ́ tiwa o.
Àṣẹ.
A ní wà láwàtí o.
Àṣẹ.
Gbogbo bá a ṣe ń ṣe wàhálà, gbogbo ẹ̀ lọ́lọ́run máa fún wa ṣe o.
Àṣẹ. Ṣeun.
Kúlẹ̀ o.
Ah, bàbá, lórí ìwọ́de tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí wọ́n pè ní 1 Million March tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Amẹ́ríkà, kí ni ẹ ṣe rí eléyìí sí? Ọ̀nà wo ló fi jẹ́ ohun tó máa wúlò fún àwa ọmọ Yorùbá?
A fẹ́ gbé gbogbo ọ̀rọ̀ wa lé gbogbo ayé lọ́wọ́ kí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ní Nàìjíríà, ká bàa lè rí ìrànlọ́wọ́ látòkèèrè wá. Tá a bá dákẹ́ tá à ń ṣe ní Nàìjíríà nìkan, àwọn ọmọ wa ti ṣe gudugudu méje káàkiri. Wọ́n ṣe rally ní Ìbàdàn, wọ́n ṣe ní Abẹ́òkúta, wọ́n ṣe ní Òṣogbo, wọ́n ṣe ní Àkúrẹ́, wọ́n ṣe ní Adó Èkìtì, and mega rally ní gbogbo àwọn wọ̀nyẹn. Ó dáa púpọ̀, ó dẹ̀ ṣe ìrànlọ́wọ́, ó jẹ́ káwọn èèyàn wa mọ nǹkan tí àwọn ọmọ wa ń fẹ́, ṣùgbọ́n kò tó. A ní ìdí láti gbé lọ sí gbogbo ayé kí gbogbo ayé mọ nǹkan tá à ń fẹ́. Ìdí tá a fi ṣe nígbà tó tẹ̀dẹ̀ wá di wípé ìjọba Nàìjíríà fẹ́ wá máa dí àwa lọ́wọ́, torí gbogbo à ń ṣe mega rally, mega rally káàkiri yẹn, òfin àgbáyé gbà á, òfin Nàìjíríà gangan gbà á, ṣùgbọ́n àwọn ìjọba wa, ẹ̀rù ń bà wọ́n, wọn ò fẹ́ ká ṣe nǹkan tí a fẹ́ ṣe, àti pé àwọn ò kì í ṣèjọba tó gbà wípé wọn kì í sọ̀rọ̀ òfin, nǹkan tó bá ti wù wọ́n làwọn ń ṣe. And ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń ṣe ló jẹ́ pé kò bá òfin mu rárá rárá. So ìdí ẹ̀ nìyẹn tí a fi sọ pé wẹ́ nígbà tó dẹ̀ dídí wípé wọ́n lọ kọlu àwọn ọmọ wa ní Èkó, wọ́n pa díẹ̀, wọ́n pa àwọn èèyàn lára, wọ́n pa ọmọ kan tó ń ṣiṣẹ́ tiẹ̀ lẹ́ni lẹ́bàá bẹ̀ jẹ́jẹ́ tiẹ̀.
Jẹ́jẹ́.
Wọ́n dẹ̀ kó wọn bí 50 láàrin àwọn ọmọ wa, wọ́n lọ tì wọ́n mọ́lé ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, ọ̀sẹ̀ 4 and so on, gbogbo wọ̀nyẹn. Ok, ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe nìyẹn? Rally tá a tiẹ̀ dẹ̀ ṣe nílé náà ó tó, à ń gbé lọ sí gbogbo àgbáyé. Ìdí nìyẹn tá a fi plan eléyìí. Ó dẹ̀ wá bọ́ sí time tí ìjọba gbogbo àgbáyé tá à ń pè ní United Nations tí wọ́n máa ń ṣèpàdé lẹ́ẹ̀kọ̀ọ̀kan lọ́dọọdún.
Pàdé.
Àwa ní ká ṣe kí gbogbo wọn kàn bá rí wípé nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwa nìyí o. Ẹ̀yin aráyé, gbogbo ẹ̀yin ìjọba tẹ́ ẹ̀ ń bọ̀ ní United Nations yìí o,
Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ o.
ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa o. Eléyìí tí a lọ tá a fẹ́ ṣe yìí, ó máa jẹ́ kí ìrìn àjò wa kó má jìnnà púpọ̀ mọ́. Ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun bàbá wa. Bàbá wa tí wọ́n jẹ́ aṣáájú ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n bá wa sọ̀rọ̀ lọ́wọ́, Professor Banji Akintoye. Mo wá fẹ́ béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan sí bàbá wa. Àwọn wo ni ẹ̀ ń fẹ́ kó péjú síbi ìwọ́de yẹn? Ṣáwọn ọmọ Yorùbá nìkan ni kó wá bẹ̀ ni, àbí ó ṣí sílẹ̀ fún àwọn ọmọ Yorùbá àtọmọ Ìgbò àtàwọn tó bá fẹ́ kí òmìnira kó dé bá? Báwo ló ṣe rí? Ẹ ṣàlàyé.
Àwa ti ṣe àsopọ̀ kọ̀ọ̀kan eléyìí táwọn òyìnbó ń pè ní alliance, tá a pe orúkọ ẹ̀ ní Nigerian Indigenous Nationalities Alliance for Self-Determination, NINAS. Àwọn ló ń pe ló lájọ ṣe
ìpàdé.
Ṣèpàdé, lájọ pa òkú pọ̀ wípé a máa ṣe rally yẹn ní Amẹ́ríkà. So àwa Yorùbá máa wà ńbẹ̀. Táwọn ọmọ Yorùbá tó wà l'Amẹ́ríkà, wọ́n máa wà ńbẹ̀.
Wá.
Àwọn ọmọ Ìgbò tó wà ní Amẹ́ríkà, wọ́n máa wà Àwọn
ńbẹ̀. Middle Belt.
Middle Belt tó wà ní Amẹ́ríkà, wọ́n máa wà ńbẹ̀. Àwọn ọmọ Ìjọ tó wà l'Amẹ́ríkà, wọ́n máa wà ńbẹ̀. Àwọn gbogbo South South tó wà ní Amẹ́ríkà, wọ́n máa wà ńbẹ̀. So, èrò máa pọ̀ gidi Kì í ṣàwa Yorùbá nìkan.
gidi gan.
Nǹkan tí àwa Yorùbá ń sọ fún ọ ní pé ẹ jẹ́ kí gbogbo wa pọ̀wọ́pọ̀ ká ṣe kínní.
Ká jọ ṣe é.
Gbogbo èèyàn dẹ̀ ti ń plan láti gbogbo Amẹ́ríkà, láti ibi tó jìnnà gan-an ní Amẹ́ríkà, ìlú ńlá l'Amẹ́ríkà.
Ìlú ńlá ni.
Láti ibi tó jìnnà bíi California làwọn èèyàn ti ń ṣètò tán kóra wọn pọ̀ pé àwọn gbúdọ̀ lọ sí New York yẹn fúnra lè yẹn. Nǹkan tó máa ó máa ya ayé lẹ́nu nígbà tó ń bá rí wa níjọ́ Tuesday on the 14th.
Ẹ ṣé bàbá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ yìí pé Ẹyẹ ò kì í fi apá kan fò. Ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi, àwọn bàbá wa kan náà tán tún jẹ́ aṣíwájú fún wa ní ilẹ̀ Yorùbá, tí wọ́n dẹ̀ jẹ́ ààrẹ fún gbogbo ìlànà ọmọ Oòduà ní gbogbo ilẹ̀ adúláwọ̀ yìí pátápátá, àmì gbogbo àgbáyé.
Gbogbo àgbáyé.
Ẹ̀hẹ̀n, àwọn ní bàbá wa Professor Adéníran, ọ̀jọ̀gbọ́n làwọn náà. Bàbá, lẹ́ẹ̀kan sí, ẹ bá kí gbogbo ọmọ Yorùbá tó ń wò yín.
Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire, ẹ kú ọjọ́ mẹ́ta o, ẹ kú ilé o. A kú ojúlọ́nà orílẹ̀-èdè tuntun, orílẹ̀-èdè Oòduà wa o, á bá wa láyọ̀ láṣẹ
Ẹ ṣeun. Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun, bàbá mi. Wọ́n ní bíṣẹ́ ọba pẹ́ ní ẹnìkan ìpẹ́ṣẹ́, mi ò pòwe lọ́dọ̀ yín, bàbá.
Wà pa yín.
Ṣùgbọ́n ẹ bá wa gba àwọn ọmọ Yorùbá, wọ́n ti gbọ́n sìn, gbogbo aládé ń fẹ́ la fẹ́ gba òmìnira, a fẹ́ bọ́ lóko ẹrú. Ẹ gba àwọn ọmọ Yorùbá tó wà lókè òkun, pàápàá jùlọ l'Amẹ́ríkà àtàwọn ìlú tó súnmọ́ bíi Mexico tàbí àwọn Caribbean tàbí àwọn ti Canada, ẹ gba àwọn nímọ̀ràn lórí ọ̀rọ̀ rally yẹn. Torí ká rìn ká pọ̀ pọ́n ní yíyẹni yẹni sà.
Bẹ́ẹ̀ni, wọ́n ní ìrọ̀rùn okùn ní ìrọ̀rùn ẹyẹ. Gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko ló nípa láti kó ní eléyìí tá a fẹ́ ṣe ní ọjọ́ 14 oṣù kẹsàn-án tá a wà yìí. Torí náà mo rọ gbogbo àwọn ọmọ káàrọ̀ òjíire l'Amẹ́ríkà ni o, ní Canada ni o, ní Caribbean Islands ni o, ní Brazil pàápàá, ní Cuba, ẹ jọ̀ọ́, ẹ jáde, ẹ wá sí New York. Bó tiẹ̀ jẹ́ pé ọjọ́ kan lẹ máa lè lò, ẹ wá kí gbogbo ayé ó rí wa, kán gbóhùn wa, kán mọ̀ pé a fẹ́ dúró ní Nàìjíríà mọ́. Ìfàsẹ́yìn tí Nàìjíríà fà fún ilẹ̀ Yorùbá ó ti tó gẹ́.
Ó pọ̀ jù, ó ti tó.
Ìyànjẹ ó tó gẹ́. Ẹ rí i pé ẹnujọ́ mẹ́ta nígbà tí gómìnà Èkó bu owó lu àbádòfin VAT
VAT
àti Sultan, ṣùgbọ́n náà bẹ̀rẹ̀ sí pariwo, tó túmọ̀ sí pé àwa náà ń jẹ, ẹ̀ ń jẹ wá, ẹ̀ dẹ̀ ń gàba lé wa lórí.
Wọ́n jà.
Ṣé bí ẹni tó bá ń fún yín ní nǹkan jẹ, ẹ tí ẹ máa bọ̀wọ̀ fún wọn, tí ẹ bọ̀wọ̀ fún wa. Ẹ wo gbogbo ìwà pálapàla tó ń wù.
Wọ́n fi wá ń ṣe géèyàn lórí, pààyàn dànù, fipá bá ní sùn.
Wọ́n máa géèyàn lórí, wọ́n máa fipá bóbìnrin lò, ba oko jẹ́, ẹ da màálù sáàrin ìlú, kẹ̀dẹ̀ máa sọ pé àwọn gómìnà wa ò wọn láṣẹ láti ṣòfin pé màálù ò gbọdọ̀ rìn láàrin títì. Gbogbo àwọn ọ̀rọ̀ ìsọkúsọ, ọ̀rọ̀ tó ń run nínú. Tá a bá fẹ́ bọ́ lóko ẹrú tá a wà yìí o, ẹ jọ̀ọ́, àǹfààní ńláńlá ní 1 million man march September 14 yẹn.
September 14.
Ẹ jẹ́ kí gbogbo wa ká tú jáde, ká ṣe pẹ̀lú ìyárí.
Ẹ ṣeun, bàbá wa. Bàbá, mo sì ń padà bọ̀ lọ́dọ̀ yín. Mo wà lọ́dọ̀ bàbá wa Professor Akintoye lẹ́ẹ̀kan sí. Bàbá.
Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ àwọn tá à ń pè ní first generation diaspora wa, àwọn tó ń ti lọ láéláé láti bí
Bí 50 ọdún.
50 ọdún kẹ̀.
Àwọn
400 years ago.
Wow, 400 ọdún, 400 years.
Gbogbo wọn náà ti kàn wá lára wípé àwọn ready, tó bá jẹ́ ìjà ló máa dá sílẹ̀, àwọn ready láti wájà. Àtẹ̀sọ fún wọn pé kò ní dá Kò ní síjà, a máa gbára wa sílẹ̀ kúrò Nàìjíríà.
Kò ní di ìjà. A máa gbára wa. Láì níjà nínú.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, bàbá mi. Lágbára Ọlọ́run, wọ́n ní kí n kí yín pé àgbà yín á dalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló fi ọ̀rọ̀ ránṣẹ́, kìkì àdúrà ni wọ́n ń gbà. Ẹ máa fi love yẹn máa fi ránṣẹ́ sí bàbá, kẹ̀dẹ̀ máa fi àdúrà yẹn náà kẹ̀ máa fi ránṣẹ́. Ká tó kásẹ̀ ohun gbogbo nílẹ̀, bàbá mi, ẹ jẹ́ ká béèrè ìbéèrè kékeré yìí lọ́wọ́ yín wípé nígbà kan à ń gbọ́ pé ó fẹ́ rẹra díẹ̀, wípé òjòjò ń ṣe àgbà yín, ṣùgbọ́n rírí táwa rí yín sì á rí pé kòkòkò lára ọ̀tá lè. Ẹ bá wa fi ọkàn àwọn ọmọ Yorùbá balẹ̀ pé kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀.
Kò séwu. Àdúrà tẹ́ ẹ̀ ń gbà káàkiri ayé ní gbogbo ayé, ó pọ̀ ju nǹkan tí àìsàn kankan lè wá kọlù mí. Àdúrà yín ń gbà o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ọmọ Oòduà lóko lómi, ní Japan, ní China, ní India, ní Australia, ní Europe, gbogbo Europe pátápátá, ní Britain, lamẹ́ríkà, ní gbogbo, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o.
Ọpẹ́ ní f'Ọlọ́run.
Bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà fún mi lọ́lọ́run gbà o. Àìsàn múlẹ̀ kankan ò kọlù mí. Mo kàn rẹ àgbàlagbà ni mí, ẹ̀kọ́ kan.
Bẹ́ẹ̀ ni Àrẹ̀rà dẹ̀ ṣe.
Àti pé iṣẹ́ tẹ̀ ń gbé fún mi, Tọ̀sán tòru ni mò ń ṣe é. Kò lè ṣàìsígbà kan tó máa rẹra díẹ̀, kò sígbà tí mo sá sẹ́yìn o. Ẹ kú, ẹ ṣé o, ẹ ṣé.
Ṣeun, bàbá.
Gbogbo àdúrà tẹ́ ń gbà, ó ń gbà o.
Ẹ ṣeun, bàbá.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín o.
Ṣeun. Láti kásẹ̀ ohun gbogbo, àwọn èèyàn ń fẹ́ láti gbọ́ láti ọ̀dọ̀ olóyè Sunday Igboho. A fẹ́ sọ̀rọ̀ lórí fọ́nrán tó jáde. Ó ti wáyé, ó dẹ̀ ti wáyé, ó ti lọ, ṣùgbọ́n ohun tí à ń fẹ́ kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lónìí pé kí ni àrídájú àti kí ni ìgbà wo ni kí a fọkàn sí pẹ̀lú àdúrà pé ó ṣeé ṣe kí olóyè kó jáde?
Ọlọ́run ló mètò, Ọlọ́run ló mọ̀ ọ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ètò tí àwa tí a jẹ́ bàbá Sunday tá a ṣe ń bì, àdúrà ní kẹ́ máa bá wa gbà kọ́ Ọlọ́run jẹ́ kó lọ bá a ṣe fẹ́ kó lọ. Ṣùgbọ́n a ti ṣètò yẹn gún. Nǹkan tí yóò jẹ́ kí Sunday ti jáde, kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ kankan, kì í ṣe pé ó ní charge kan, criminal offence kankan ó ti, ó kàn ṣẹlẹ̀ wípé nígbà tán mú yẹn, ọdọọdún ni àwọn lọ́ọ̀yà, àwọn adájọ́ ìlú yìí máa ń gba àyè oṣù kan
Láti lọ sinmi.
Láti lọ sinmi. Wọn dẹ̀ ní ṣẹjọ́ kankan. Ó kù bí ijọ́ bíi mélòó kan kí holiday yẹn kó bẹ̀rẹ̀ ni ọ̀rọ̀ Sunday bẹ̀rẹ̀.
Ló bẹ̀rẹ̀.
So wọ́n láti fi sílẹ̀ níbi tán ṣe dé, wọ́n gbàyè lọ. Nǹkan tó delay Sunday nìyẹn o. Ọ̀rọ̀ pé wọ́n ní wọ́n máa gbé wá sí Nàìjíríà, Ọlọ́run ti pààyàn mọ́lẹ̀, wọ́n lè gbé lọ sí Nàìjíríà.
Ìyẹn ò lè ṣeé ṣe mọ́. Tó ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn o.
Ẹ kò lè yẹn ò lè ṣeé ṣe. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ti bá wa pààyàn mọ́lẹ̀. Ìyẹn ò wáyé mọ́. Nàìjíríà gan ò láyà láti tún wá máa béèrè mọ́. Ṣùgbọ́n pé kán dẹ̀ wá kí àwọn adájọ́ kan padà láti holiday wọn tán máa ń ṣe lọ́dọọdún.
Tí ó dẹ̀ ní pẹ́ mọ́ láti padà mọ́.
Ó de 15th of ẹjọ́ Wednesday tó ń bọ̀ náà máa padà.
Ọjọ́ Wednesday tó.
Ẹ̀hẹ́n, tán bá dẹ̀ dé ẹjọ́ méjì mẹ́ta lẹ́yìn yẹn, kẹ́ máa bá wa gbàdúrà kọ́lọ́n tú Sunday lẹ̀, ibi tó bá fẹ́ lọ kó lọ. Àwa bàbá ìta dẹ̀ jókòó síbí tá à ń ṣètò yẹn lójoojúmọ́, káwa náà ká free láti lọ ibi tá a bá fẹ́.
A ti rí kà nínú ọ̀rọ̀ kan tẹ́ sọ wípé tí wọn ò bá tú sílẹ̀ pé ẹ̀ ní kúrò ń bí.
Bẹ́ẹ̀ ni.
Àti bàbá wa Professor Adéníran, a rí pé gbogbo yín lẹ takú síbí pé tí wọn ò bá folóyè lẹ̀ pé ẹ̀ ní lọ.
Bẹ́ẹ̀ ni.
Inú wa ń dùn, gbogbo àwọn ọmọ Yorùbá ló ń gbọ́ yín lọ́wọ́lọ́wọ́. Àwọn náà ti rí i pé lótìtọ́ àti òdodo, iṣẹ́ takuntakun lẹ̀ ń ṣe bí a ṣe máa fi olóyè sílẹ̀. Ẹ̀ dẹ̀ ṣiṣẹ́ olóyè nìkan, iṣẹ́ Yorùbá òun ni ẹ̀ ń ṣe. Fún ìdí yẹn, gbogbo ọmọ Yorùbá ló ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun, ẹ kú àdúró. Oríṣiríṣi message ló wà ń bí, "Long live bàbá", oríṣiríṣi ẹ̀ tí bá ní kí n máa kà á, àkókò á lọ. Láti parí ọ̀rọ̀ mi, bàbá, ẹ bá gba gbogbo ọmọ Yorùbá nímọ̀ràn lórí ìrètí ohun tí à ń wò yìí, torí ní tèmi, Ọmọlúkà nìkan ṣoṣo, èmi mọ̀ pé Yorùbá Nation yẹn ó ti tẹ̀ wá lọ́wọ́ ná. Ṣùgbọ́n àwọn kan ti ń sọ̀rọ̀ ìtínú pé ǹjẹ́ ó tiẹ̀ lè ṣe é ṣe àbí kò lè ṣeé ṣe. Ẹ bá gbà wọ́n nímọ̀ràn, ẹ sọ wọ́n lọ́kàn jí.
Mo rọ̀ yín, ẹ má mikàn. Ìgbà míì tí àṣeyọrí bá ti súnmọ́lé, àárẹ̀ ọkàn fẹ́ máa ń mú àwọn èèyàn. Ẹ má yẹ káàárẹ̀ ọkàn kó mú wa. Ìkan tí mo tiẹ̀ fẹ́ tẹnumọ́ ní pàtàkì òun ni pé ṣe rí eléyìí tí wọ́n tún sọ pé ìbò ń bọ̀ lọ́dún tó ń bọ̀ yìí, bóyá ìbò governorship lọ́ṣun ni o àbí lẹ́kìtì ni o, ẹ jọ̀ọ́, mo rọ̀ yín, ẹ má tì wọ́n lẹ́yìn, torí tá a bá tún sọ pé à ń dìbò ní ìsìn, ọjọ́ oko ẹrú wa la tún sún síwájú.
la tún sún
A ní nǹkan kan ṣe pẹ̀lú Nàìjíríà mọ́. Constitution yẹn ó ti dòtú bá ń tẹ́. Gbogbo ohun tó bá ṣe nísìn gan kò bá òfin lọ mọ́. Agídí náà kàn ń ṣe. Àwọn tó ń dẹ̀ sọ pé àwọn gbàpótí, àwọn jẹgúdújẹrá ni, àwọn tó ń nífẹ̀ẹ́ àwọn èèyàn wọn, àwọn tó ń ṣe tán pé káwọn èèyàn wọn kú sóko ẹrú, àwọn bámbámú ni mo yó, mi ò mọ̀ tí ebi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, ṣùgbọ́n ebi ò ní pa wá lágbára Ọlọ́run.
Àmín àṣẹ.
A máa gba orílẹ̀-èdè Yorùbá láìpẹ́ yìí, tó dẹ̀ pé inú wa dùn, ọkàn wa balẹ̀, gbogbo nǹkan tó ti fi ń dùn wá tẹ́lẹ̀ á tẹ̀ wá lọ́wọ́. Torí náà, ẹ jọ̀ọ́, ẹ má mikàn o.
Bá ṣe ń ṣòfin bá ṣe ń ṣèjọba nígbà ayé Awólọ́wọ̀.
Ẹ jẹ́ ká- Awólọ́wọ̀, bẹ́ẹ̀ ni la ṣe máa ṣe eléyìí.
Padà sí.
Ayé rójú tọ̀run ráyè, tó nílé rí jẹ, tá àlejò rí jẹ, ibẹ̀ la fẹ́ padà sí.
Bẹ́ẹ̀ ni.
Tí gbogbo àwọn orílẹ̀-èdè tó wà lágbàáyé tó ń nàgà tí wọ́n ń wo ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, pé kí làwọn wọ̀nyí ṣe ń ṣe yìí.
Ẹ̀kọ́ ọ̀fẹ́.
A dẹ̀ ti tún wá lágbára jù gbà yẹn báyìí lọ.
Ìgbà yẹn báyìí o, ṣé ìgbà tí Chief Awólọ́wọ̀ bẹ̀rẹ̀, àwọn tó mọ̀wé ò tí ì pọ̀ bí eléyìí.
Wọ́n ti pọ̀ bí eléyìí. Ọlọ́run ti wá kẹ́ wa báyìí.
Àwọn tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí àwọn ọmọ Yorùbá ń ṣe káàkiri àgbáyé, á yà yín lẹ́nu. Gbogbo wọ̀nyẹn ni wọ́n ń kó padà bọ̀ nílé o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.